Mi ìfẹ́ ká pẹ́ lẹ́nu rárá. Mo fẹ́ sá lọ síbi kan. Sọ ma sọ̀rọ̀ níwọ̀nba. But níbi tá a ti ń bọ̀, a sọ pé ẹ̀rọ létí Proverbs chapter 16, 17, Verse 16.
17, 16.
Ní kí ló dé tí iye owó ṣe wà lọ́wọ́ aṣèrè láti ra ọgbọ́n? Ha! Láti ẹjọ́, èèyàn mélòó ló tún rò ní látọ̀sẹ̀ tó lọ yìí? Èèyàn mélòó ló tún rò? Mi nídìí ẹ̀yìn. Ẹ̀dá mi lóhùn. Èèyàn mélòó ló tún gbéyẹ̀wò tó wò lọ sọ́dọ̀ ara ẹ̀? Kò sí. Kò yẹ kí kíláàsì wà ní rárá.
Tí ò tó lẹ̀ tó lẹ̀ tí ó
Kò jù bẹ́ẹ̀, kò yẹ kí kíláàsì wà ní rárá.
Àwa tá a ti ní.
Ẹ̀yin tẹ̀sí bí ó yẹ kẹ́ bèrè kí wọ́n kọ́ lásìkò ẹ bá yẹ sílẹ̀ tó tọ̀. Ẹ̀dá mi lóhùn. Èèyàn mélòó ló tún gbéyẹ̀wò? Ẹ̀ dáhùn. Èèyàn mélòó, ẹ̀dá mi lóhùn? Kò sí.
Àwọn ẹ̀rọ.
Ìbàdàn. Ẹ̀dá ìṣẹ́jú ìdáhùn yẹn kò dàbí ìgbà téèyàn kọ́ kó wọra ẹ̀. Ṣé ní ẹ̀kọ́ tó ẹ̀kọ́ yẹn ó ṣe iyebíye. Bó o bá ti ríra ẹ, kò wúlò fún ẹ ká kọ́ ẹ. Àti ẹ tẹ́ ẹ wá tó bá sọ́jú mi, mo máa tètè máa kí ẹ. Ó tí mo sọ fún ẹ, ọmọ kan wá sọ́dọ̀ mi lẹ́nu. Ẹ ọkọ obìnrin kan ní ikú kan wà nílé ọkọ ẹ, ó ṣe kíní kan, wọ́n á bí lè rí. Báyìí ni ṣé wọ́n kọ́ ẹ báyìí, ó lọ́kọ̀ òun bẹ́ẹ̀. Báwo la ṣe ń ṣe? Ó ní ẹ bàbá ṣe ni situation tó ṣẹlẹ̀ mẹ́rin, ó ní ìdílé bá wà lọ. Má dá time time, kí ní ṣe tí iye owó fi wà lọ́wọ́ wèrè láti ra ọgbọ́n nígbà tí kò lọ́kàn sí? Kò nílò. Mo wá bí kan lọ́nà láti lọ wá sí. Wọ́n wá sọ̀rọ̀ ẹ̀kọ́ tó kà ní ẹ̀kọ́ Nóà. Mo wá wàásù. Wọ́n sọ pé ìrìn àjò yẹn dàbí ìrìn àjò ìbímọ. Mo ní à. Mo ti sọ̀rọ̀ tán, mo ti kó lórí àgbàsù. Mo wá sọ pé abájọ́ náà sọ pé ó dàbí ìrìn àjò ìbímọ. Ẹ̀mí yẹn wá rẹ́rìn. Ó lóun mọ̀ pé ìrìn àjò ìlóyún àti ìbímọ ní ìrìn àjò wà nínú ọkọ̀ ni. Àyà mi já. Ó ní ṣe òkà dáadáa ṣá. Láti ìgbà tí mo lọ kà, ìkún mi bẹ̀rẹ̀ ní 17th of February. Ó parí sí 1st of January next year. Ẹ jẹ́ a sọ pé seven yẹn jẹ́ 11 months, but kò tó 11 months on the average, kò tó 11 months. Ọjọ́ àwọn Jew, kàlẹ́ndà àwọn, 28 days ni, 28 days. Ẹ wá sí 28 days nínú láti 17th of February títí dé kìíní, exact 9 months. Ó ní bí obìnrin bá lóyún, bí Ọlọ́run bá fẹ́ kó yẹn dúró, Ọlọ́run á sé inú yẹn nígbà tó lóyún. Ó ní nígbà tó bá máa bí, Ọlọ́run ló máa ṣí inú láti bímọ. Ó ní ta ló tilẹ̀kùn ọkọ̀? Ọlọ́run tinú àwọn olówó ọkọ̀. Ta ló ṣílẹ̀kùn ọkọ̀? Ọlọ́run ló ṣí. Mo ní ẹ̀ẹ́ òye. You don't come to the level of full understanding when you are not giving yourself to study. Ó sọ fún Timothy, ó ní study to show yourself approved. Tá bá kó gbogbo àjọ báyìí, if we are no students approved, then it's needless we are here. Bible class ló ṣe fi kákọ̀ wá kérò jọ èyí kétù ti gbàgbọ́ pé ọ̀dọ̀ wọn ni wọ́n wà. Mi ò sí ní láti ẹ̀ Bible class kétù ti jọ mi.
Ẹ bọ̀dọ̀ wá pé bàbá iṣẹ́ ń bọ̀ kí mi ò wá ẹ̀wọ̀n kí mi ò ní í sílé. Mo ti bá yín sọ pé kì í ṣe dandan period kórè la wà yìí tó wá sí kórè bàbá bá yín ṣe second week àti third week. Tí kórè bá ti wà, mo ń jáde lọ. Tí wọ́n kò mí sìn, mo tún lọ sí another place, mo ti fi tó sì ránṣẹ́ síbẹ̀ pé màá bá yín, ẹ má wọlé. Kí wá ní òfin kúkú lọ sí àwọn ọmọ ọ̀dọ̀ ṣẹyẹ odò ìjọ last ọkọ̀ pè mí ní bóyá Tuesday àbí Wednesday. Mo sọ pé ah, níwọ̀n ẹ̀mí ti kú no, ó pè mí ní Monday láàárọ̀. Mi ò mọ déètì wọn, mi ò mọ kíní kan. Èmi náà ta kúkú bí pé next week màá tún wà. God is a very straight God. Ṣé there is this thing tí mo fẹ́ adopt this year. Mi ò fẹ́ ká kọ́ gbogbo èèyàn. It's not ìgbà tí mo ti gbọ́ kíní yẹn, ó máa ń rìn lórí mi. Why would you give Jésù kìlọ̀ ní John Matthew chapter 7? Ó ní ẹ má fi omi mọ́ fún ajá o, ẹ má fi páàlì fún ẹlẹ́dẹ̀ o, kó má bàa lọ kó tẹ̀ mọ́lẹ̀ kó wá kò yín sọ. Matthew 7.
Ẹ má ṣe fún.
Ẹ má fi ohun mímọ́ fún ajá.
Ẹ má fi ohun mímọ́ fájá.
Kí ẹ má sì ṣe sọ ọ̀ṣọ́ yín síwájú ẹlẹ́dẹ̀.
Páàlì yín.
Kí wọ́n má bàa fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Ẹsẹ̀ Tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n á sì yí padà.
Wọ́n yí padà.
Ẹ̀wẹ̀. Wọ́n á sì bù yín sàn.
Ẹ wọ́n á bù yín ṣán. Ọjọ́mọ̀ Yorùbá ní ẹbẹ̀rẹ̀ nìyẹn o. Kẹ́ ẹ ṣọ́ra yín. Hallelujah. Àwọn àṣírí yìí tí Ọlọ́run ní, tá a bá fún gbogbo èèyàn nísìn, ẹ máa bàjẹ́ ìtumọ̀ tó ń sọ yẹn o. Tá a bá fi àṣírí Ọlọ́run lé gbogbo èèyàn lọ́wọ́, nígbà tó o lọ́kàn láti lò ó, o lọ́kàn láti gbà, tó bá débẹ̀ yẹn wà lẹ́nìkan tó máa sọ nǹkan kan tó yàtọ̀ ní kọ́ kílẹ̀ nǹkan bá kíláàsì yẹn, ọ̀pọ̀ ẹ̀ náà kò máa ń sọ oríṣiríṣi ló ń sọ bẹ́ẹ̀ yín darí. O lọ́kàn àti lo ohun tó gbà, kí ló wá sí kíláàsì wa fún? Why the need for class? Kì í wù mí ká máa pọ̀ tó yìí. I would mo máa suggest if there can be elders or teachers tó máa lo ohun tí à ń kọ́, so that wọ́n máa wá máa kọ́ gbogbo àwọn tó kù. Ó èmi máa prefer bẹ́ẹ̀. Because when it comes to mysteries, èmi Jésù sọ fún ọmọ ìlú lẹ́yìn la fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ṣé láwọn tó wà ń ta yẹn, ẹ jẹ́ ká wò Mark 4, Mark 4 verse 11. Gbọ́ ọ̀rọ̀ tí Jésù, ọ̀rọ̀ tó ti ẹnu Jésù jáde. So kí má bàa dá àwọn tí ó tá à ní gbàlà kò bá wọn tá a máa gbàlà. Jésù ló sọ ilé Mark 4 from verse 11. Ó fún ọ pé pé Ìrọ̀ ẹ̀yin tí kò
Fún wọn pé ẹ̀yin tí a fi fún. Ẹ̀yin ni a fi fún.
Ẹ̀hẹ́, ẹ̀yin la fi fún.
Láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run.
Ẹgbọ́n o.
Ṣùgbọ́n fún àwọn tí ó wà lóde.
Àwọn tó wà lóde.
Gbogbo wọ̀nyí ni a fi òwe sọ fún.
Òwe la fi ń bá wọn sọ o. Ẹ̀ka.
Nítorí ní rírí kí wọn kí ó lè rí.
Wọ́n rí.
Kí wọ́n má sì kíyèsí.
Wọn ò ní kíyèsí ẹ̀.
Ní gbígbọ́ kí wọn kí ó lè gbọ́.
Wọ́n á gbọ́.
Kí ó má sì yé wọn.
Kò ní yí wọn.
Kí wọn kí ó má bàa yí padà.
Kó máa yí padà.
Kí a má bàa dáríjì
Ẹ̀gbọ́n Jésù. Ṣé ìwà mẹ́ fọ́ọ̀sì kan dáríjì wọ̀ ni? Olùgbàlà aráyé tá a rán sáyé, òwe tó ń pa fún yín ni pé kí ni ṣe tí iye owó fi wà lọ́wọ́ wèrè? Gbogbo wọn wá, they search for him, wọ́n wá bá wọ́n dé, wọ́n jẹun lánàá bí wọ́n wá padà wá sí àwọn 3,000 ló jẹun, wọ́n yó, wọ́n yìí lọ lé nìyẹn. Omi ìsìn o, kí ni mo miss? Oúnjẹ wà Bible class lẹ́nu, wọ́n lè ti sọ fún oúnjẹ wà lọ́la, àti ń ṣètò àmà lọ, wọ́n máa rán lọ lọ́la ni. Ẹ̀ṣọ́ kí lẹ jẹ ọ̀pọ̀ ẹ̀yà àmọ́tó fún akọ àjẹyó àtàjẹsọ alájẹ àlìjẹ sọ́sẹ̀ ẹ̀ẹ́n. Èmi náà lọ lórí 5,000, 2,000 kú 3,000 àná. Jésù ò sí ibi tó ti jẹun mọ́. Àwọn ẹ̀yìn Jésù ti kó ibi tó ti jẹun. Guess what? Gbogbo 5,000 èrò Wọn kọ̀ pé àwọn lè kú sódò. Wọ́n wọ ship, wọ́n wà lọ sọ́dá side. Tó wáyé pé wọ́n ni wọ́n appreciate it. I really appreciate bẹ́ẹ̀ ṣe wá. Oh wow, ẹ lè fi ìlú yín sílẹ̀ kí ẹ gbé ọkọ̀ wá mo wá jẹ́ sí ní ẹwà ẹwà ẹwà. Kì í ṣe nítorí ọ̀rọ̀ tí mo sọ àbí iṣẹ́ ìyá lẹ ṣe wá. Oúnjẹ tẹ́ ẹ jẹ lánàá lẹ ṣe lọ́dí 5,000, kò sóúnjẹ lẹ́ni. Ẹ má ṣe ṣiṣẹ́ John chapter 6 wọ̀nyẹn fún oúnjẹ tó ń ṣègbé. Ó pe oúnjẹ tó ń fún wọn lánàá ẹ ní oúnjẹ tó ń ṣègbé. Ẹ wo Jésù, ó mi pé kò ní fún. Why would a fool have the money to buy wisdom? Mi ò ní fún fool ní oúnjẹ ìyè. Ẹgẹ ẹ wo Jésù, I need not give a fool the food that lasts. Màá fún ní oúnjẹ tó common, oúnjẹ bí oúnjẹ tó máa yà tó máa sọnù. Gbàtọ́ ní ìsàlẹ̀ John chapter 6, ó ní ẹ̀mí ní verse 63 nísìn, ó ní ẹ̀mí ní sọ ní di àyè, ara kò ní èrè kan. Ẹ kà fún mi láti verse 27 lọ kíkọ́ ká máa lè kúkúkú.
Jesus answered them and said, Verily, verily, I say unto you, ye seek me, not because ye saw the miracles, but
He said,
Labor not for the
Ẹ mo ń bọ̀, ó yá, mo gbọ́.
Ye seek me not because ye saw the miracles, but because ye did eat of the
Nítorí oúnjẹ tẹ́ ẹ jẹ Ẹ sì yó.
and were filled. Labor not for the meat which perisheth,
Ẹ má lépa oúnjẹ tó ń ṣègbè.
but for that meat which endureth into everlasting life.
Ohun tó sọ ni pé wèrè lẹni tó wá sí àwùjọ, ó lọ sí school, kò múra láti ohun tó kọ́ ní school. Ẹ wọ́n Nàìjíríà ń sìn, wọ́n ní president á sọ pé Nigerian youths are lazy. Mo ní tó bá sọ bẹ́ẹ̀, ó right, ṣùgbọ́n wrong. None of them are lazy, but all of them are not creative. They are stupid. Kò sọ́mọ Nàìjíríà tó bá ṣiṣẹ́, ó máa ń fọpá ṣiṣẹ́ ni. Tó bá travel anywhere tó lọ, wọ́n máa ń fi agbára láti fi hàn pé they have the strength, but they are not creative. They are not lazy. Jẹ́ kó gba ọmọ Nàìjíríà sí Mr Biggs, aṣẹ́ bí okó máa kú ni. Jẹ́ kó gbà sí Shoprite, aṣẹ́ bí okó máa kú ni. Jẹ́ kó dáṣẹ́ lẹ̀, are lazy. Kò dẹ̀ ní ó ní ọpọlọ láti dá nǹkan sílẹ̀, ṣùgbọ́n kò ní dá nǹkan kan lẹ̀. Why? Because he's a fool. Make a critical analysis of say mi ò kí èmi ò kí ń condemn èèyàn tó ló sọ pé báwo ló ṣe máa sọ pé they are all lazy. Mi ò ní interest. Mo máa ṣe critical check, kí lọ̀rọ̀ yẹn ṣe. So ẹ ọ́ ní ẹni tó burú mọ̀ ohun ẹ̀ tó máa sọ fún un. Jẹ́ ká sọ fúnra wa, are we lazy? Mo ní àwọn kì í ṣe fún lazy. Mo bẹ̀rẹ̀ sí ṣe sampling. Tó bá rí iṣẹ́, tí ọmọ Nàìjíríà bá rí iṣẹ́ ní anywhere in the world, ọmọ Nàìjíríà ló wà employed jù. Àwọn ló ń sapá jù, àwọn ló ń sáré jù, àwọn ló ń ṣe jámájámá jù. Mo lọ sí London, ẹ lè ráwọn ọmọ Korea ló ń ṣe jámájámá. Mo lọ tẹ̀lé wọ́n ṣe ẹ̀kọ́ ti get out. Ọmọ Nàìjíríà ó lè ṣiṣẹ́ tààrọ̀, kó ṣe tọ̀sán, kó ṣe mọ́tálẹ̀, because ó rò ìyà tó wà lé. Ó dà wọ pé òun ò ní jẹ́ kójú tí òun kó wá wálé, kó wálé ló fo irọ́ ẹ kí n ṣiṣẹ́, kí n sapá akọ̀ mi tara ẹ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n sọ pé kó dáṣẹ́ lẹ̀, ọpọlọ àti dáṣẹ́ lẹ̀ àní, ṣùgbọ́n ọpọlọ pé kí òyìnbó lò wá fún iṣẹ́ wọn, ó ń jà lórí wa dákú. Ẹ̀gẹ́tẹ̀ tí Buhari bá come from that line, wọ́n sọ pé Nigerian youths are lazy, it's perfectly correct. Use your brain. You are made to be so creative, but you have never learned to show yourself creative.
Wọ́n ní the best clinical in the world, Nigeria ni. Best clinical in the world, Nigeria ni. Best surgeon in the world, Nigeria ni. Best caterer in the world, Nigeria ni. Best, best. Why ní why wọ́n ti ní gbogbo best yìí when you are not creative? Wọ́n kàn fún yín ní appellation lásán tí kò ní impact down your generation. Ọmọ wọn, àwọn ọ̀mọ̀wé kà lọ́wọ́, ọmọ yẹn ò dá ní algebra, ẹ fi sí kinní kan bóyá ó lè dá ń bẹ̀ bọ́yẹn kàwé lọ́nà. Ẹ̀yin kí ló ń jẹ́ ọ̀dà algebra lọ́jọ́ mímọ́ kó jọ algebra àkọ́kọ́ fi ṣe ẹni ọmọ yẹn tí mo sọ square. Ẹ̀yin ni àwọn ìlọ ọmọ yẹn wọ́n gbọ́dọ̀ ògbé algebra ó dáa fún ní swimming. Mo wà ní ilé, wọ́n sọ pé àwọn ọmọ lọ sùkúl dáàbì, wọ́n lọ kọ́ bọ́n ṣe ń fomi ṣeré, wọ́n yẹn ń fomi ṣe foam tọmọ ẹ ọṣẹ tó máa fomi sọ́ṣẹ tó máa form bubbles. Mo ní sọ òyà wòlé ó lè kọ́ wọn lé pé kọ́ máa form bubbles fún ara ẹ̀. Wájú kò mo rò bí tí ọmọ Nàìjíríà tó wá tó fi ọṣẹ sí tó ṣe báyìí, ìyá jẹ ọmọ wa lọ school tó sanwó iyebíye sí. Wọ́n wá ní èní how to make bubbles la fẹ́ kọ́. Wọ́n dẹ̀ máa gbọ́ sí fún ọmọ yẹn, ẹ fi sómi fún ara yín. Wọ́n fi sí at whatever measure tí ọmọ kan fi sí, ìwọ ló mọ̀. Ó yẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ gbà báyìí, ló bá ń di bubbles. Wọ́n ní, "What are you doing?" "I'm creating bubbles." What nonsense! Báwo ló ṣe wá lọ sí school tí a náwó iyebíye lórí ẹ̀, ohun tó náwó lé lórí o ò fẹ́ jèrè? Why? Why? Why did you ever attempt to read when you don't want to be educated? Why? Ẹ jẹ́ ká padà sínú ara wa. Okay, àwa last week ìyẹn dùn, this week ní sọ ti dé. Let me make a little recap because I can't tí má ní kí n go forward, I'm mo ń kọ́lé sórí iyanrìn ni. We need a solid base. I want to, even in the group, mo sọ fún mi, if you cannot evaluate yourself, don't come for vigil again. Ìṣọ́ òru tẹ máa ń pè é, iṣẹ́ òru wọn ń ṣe iṣẹ́ ọmọ, kì í ṣe iṣẹ́ àwọn ọmọdé. Ọmọdé kọ́ ló ń wá ṣòro. Iṣẹ́ òru kì í ṣe iṣẹ́ káfẹ́. Olúwa àwa ọmọ rẹ̀ dé láti gbó ẹ̀bẹ̀ ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Àwọn àgbàdo nísìn, a sọ pé já lẹ́ẹ̀mẹ́ta, àwọn àsọ pé kí Olúwa kó bí gbogbo ogun ọ̀tá wo já já já. Jèhófà Jésù Kristu mẹ́jọ, Olúwa gbogbo ọ̀tá wà bí Olúwa ọ̀rọ̀ Olúwa kí gbogbo ìtọ́léwádé Olúwa fún ẹ̀sìn ó wá ṣe ìṣọ́ òru. Àwọn ọmọ ẹ̀yìn ń sùn, Jésù sọ pé àánú yín ṣe ní àmì tẹ́ máa gbà ẹ́ gbà àmì àti sunrun tẹ́ ẹ̀ nílé sùn láìláì. Ìṣọ́ òru kì í ṣe iṣẹ́ òru, ìṣọ́ òru. Ọmọ ẹja pé à ń bọ̀ ṣe òru, ìṣọ́ òru, ìṣọ́ òru, nígbà tí ẹ ń bọ̀ ní iṣẹ́ òru, iṣẹ́ òru kọ́, ìṣọ́ òru. You become a watch night. Jẹ́ kí àwọn ọlọ́dẹ àdúgbò kan sùn lọ. Tàbí sí gbogbo àdúgbò sí OPC lọ́lọ́dẹ yín abẹ́wọ̀ OPC tó bá wọ́n fó wọn dá padà fúnra wọn kóró. Ẹ̀rí wọ́n sọ fún ẹgbẹ́ ní òsùn ẹ̀tọ́ ó fẹ́ sùn gan, ó ti lélẹ̀, ó ti rólẹ̀, bí kankan bá kọjá àlàyé Ìṣọ́ òru. Ìwọ ò nílẹ̀ tó rú. Wọ́n tẹ̀ lè tẹ́ mọ́lẹ̀ tó máa tún yí, wà á tún yípo. Now, ó wá jí lóru láti ṣe ìṣọ́ òru. Kí ló fẹ́ gbà gan tó lè gbà lọ́sàn? Tẹ́gbọ́n nǹkan àgbà lóru lẹ́nu. Ọ̀sán láàrin gbangba ìlọ́pa o. Kò sí ṣòro gbangba ìlọ́pa o. Ẹgbẹ́ bá mi. Ní Celestial Church of Christ jákèjádò àgbáyé ìbílẹ̀ ìwú Ọ̀ṣọ́fà, kò sí ìṣọ́ òru ọ̀sẹ̀ọ̀sẹ̀, ìṣọ́ òru oṣooṣù, ìṣọ́ òru ọdọọdún, ìṣọ́ òru àìsí parí oṣù, ìṣọ́ òru ta ni. Wọ́n wá, ó wá burú gan, wọ́n sọ pé àgùntàn kan fẹ́ sọnù, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan ńlá kan fẹ́ ṣẹlẹ̀. Wọ́n lè fi gbogbo àwọn àgbà wá sí ìṣọ́ òru ọjọ́ 3. Ṣẹlẹ̀ tó lọ́wọ́ ṣẹlẹ̀, kí ni á ṣẹlẹ̀? Yẹ kó sọ pé kí ni kan máa ṣẹlẹ̀, ẹ ló ti rí wa kọjá, kò rí wa kọjá. Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀, á wá gbé agbára ìdílé. Ìsìn tó sọ pé ẹ wá ṣe òru, ọlọ́mọ kan fẹ́ sọnù, ẹ ti gbọ́, ẹ wá ṣe òru, kò tẹ̀ sáàmì pé ọmọ sọnù débi gbọ́ pé wọ́n jí ọmọ gbé 2 years ago. Bàtà ara lẹ̀ nínú ẹ̀kọ́. Wọ́n jíṣẹ́ fún Sunday school tí a kọ́ ní ìwọ̀n títí lè ní mímọ́ wòlíì tó jíṣẹ́. Wọ́n jíṣẹ́ àyẹ̀kọ́ kan sọ pé wọ́n jíṣẹ́ àwọn greater fún ẹ̀yin ò lọ́mọ greater sà, ṣé kò sí? Ọlọ́ní kẹtó lọ mẹ́kọ́ lọ́dún, ẹ gbọ́dọ̀ ṣe ìṣòro ọjọ́ 7 torí wọ́n ti ṣiṣẹ́ pé ẹ máa sọnù. Mo ní ẹ̀ ẹ̀ ìgbà tí mo lè máa gbàwé ìṣòro yẹn, mi ò ní jíjọ́ 3 lọ tí mo lè lò lẹ́kọ̀ọ́. Mo gbọ́dọ̀ dé mẹ́kọ́ 20, kò sì yẹn ò gbé mi nú. Mo kò sọ pé a lè ṣe jíjọ́ 3 lọ, méje yẹn à ní ṣe, à ṣe mẹ́ta. Mo ń sọ 2 years ago, 2016, ṣé 2015. Abápéjọ wọ́n ní ká lọ sí Makoko. Àṣejọ́ kìíní, àṣejọ́ kejì, àṣejọ́ kẹta. A lè dé Mẹ́kọ̀. Ọkọ̀ sọ fún mi pé tó bá dé Mẹ́kọ̀ o, ń dá omi ilẹ̀ yẹn ọmọ iyọ̀ kó fi wọ́n gbogbo ilẹ̀. Bàtà àwọn tó ń ṣe gbọ́ ò máa fi ṣe ṣẹ́ tán, wọn tí gẹ́ẹ̀tì omi gbà tí a máa fi débẹ̀. So mi lè dá omi ilẹ̀ yẹn wọ́n yọ̀, mo fi yọ lẹ́nu mi ìlú. Ìjì kan jà lórí ilẹ̀ yẹn lẹ́ẹ̀mẹrin. Àwọn ọmọ Mẹ́kọ̀ kan sá níwájú ìjì yẹn. Mo fẹ́ ṣe testimony kan ni o. Wọ́n ń sá níwájú ìjì. Ìjì yẹn jà rà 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 báyìí. Wọ́n ní tó tí ẹnikẹ́ni bá tó bá fa agbá ẹnikẹ́ni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dùn ó ní yẹn máa bá lọ. Tó bá lágbára gan, á paralyze tí tó máa fi kú. Mo ṣáà sùn sílẹ̀ mẹ́. Ibi tí mo ti sùn, bóyá nǹkan kan ta mí lẹ́sẹ̀, mo kàn tají. Àṣọfà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, wọn ò lọ́mọ kankan gbé. Inú ilẹ̀ yẹn ní ọmọ olú Ọládọ̀sù tí wá ṣe ìlú ẹ̀nà ọdún kejì ẹ̀. January 2017, mo lè mú wá sí first day mi, 1st of January. 1st of January yẹn, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ kéré, ó ga gèlètè báyìí nísàlẹ̀, mi lè fi ìka ẹsẹ̀ mi lélẹ̀, mò ń rìn lórí àtẹlẹsẹ̀ mi. Kò sẹ́ni tó mọ̀ torí pé sùtánà mi bolẹ̀, mo dẹ̀ ń rìn rìn mi dáadáa. Ó ti bẹ̀rẹ̀ sí wú láti 24. Mo ń wo báyìí, mo dákẹ́, mo ti gba ara mi. Ọ̀gá mi, kí ló ṣẹlẹ̀ sẹ́sẹ̀ mi? Ó ṣe kó sọ pé kó da omi mọ́ yóò nígbà tó wàá ṣe omi kọ́. Ó ní ṣe ó sọ fún mi, òkè má wọlé, a máa ṣètò. Mo ṣe tán, ó ti wú dáadáa. Mo ṣe tán ní 20 Six mo padà sẹ́kọ̀ọ́. Wọ́n táwọn èèyàn rí pé tí wọ́n bàbá yìí ọfà ní o, ẹ wá lọ sọ́dọ̀ Badagry, ẹ wá lọ sọ́dọ̀ kínní kan, ẹ mọ̀ ẹ tí wọn àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́fà wọ́n bá yín gbé jáde. Mò ń wò báyìí pé tí mo bá sọ pé mo ní link sọ̀rọ̀ tí mo wá lọ bá Badagry, ẹ̀gbọ́n tí ẹni pé mo ti ń parọ́ báyìí, kò ní kí n máa ṣe Ọlọ́run kí n lọ sí Badagry lọ́ máa sìn ẹni tó àwọn ẹgbẹ́ ẹgbẹ́ lẹ́sà o. Wọn àkẹ́ mo ti di fún. Thank you. Báwo ni èfún ṣe ní owó láti ra ọgbọ́n? Pàtí wọ́n ṣe tán bí later, a máa péjọ first, máa kọ̀ sọ̀rọ̀ ọdún yẹn fún ọ báyìí ní àjọ ọdún yìí báyìí lọ sọ fún mi. Àpéjọ àjẹun tó ń gbàdúrà fún gbogbo ẹ máa lọlé, wọn á lọ sí pẹpẹ wọn dáàbò ẹsẹ̀ mi. Tí gbogbo ẹ bá sọ pé kí n lọ sí Badagry, tí n bá ní ìkọ́nà méjèèjì useless ṣọmọ mo ń sọ wájú ọlọ́ni ìsìlẹ̀ àkọ́yẹ́ pé wọ́n useless àbí mo useless. Ẹ̀yẹ ẹ́ mo ní ẹ jẹ́ ká mọ̀ pa Yusuf fúnra wa. Mi lọ sí Badagry, kí ni kí n lò sẹ́sẹ̀? Ó sọ fún mi immediately, ó ní aago 1 òru ni wọ́n pè lú ẹ̀. Mú omi ilẹ̀ àánú kó fi ìdà mẹ́rin sí, kó wẹ̀, kó ka ẹ̀ sáàmù báyìí igun mẹ́rin, kó wá wẹ̀ ní aago 1 òru. Tó bá fẹ́ lọ wẹ̀, níjọ kó wẹ̀ sínú ilé, wẹ̀ síta. Tó bá fẹ́ lọ wẹ̀, má yẹ kẹ́nikẹ́ni pàdé ẹ lọ́nà. Àwọn ọmọ ọgbà yìí, nígbà tí mo wẹ̀ tán, tí mo dùbúlẹ̀ pé kí n gbé àmì Olúwa, ó bẹ̀rẹ̀ sí tú ẹsẹ̀ tí ò lójú, ó bẹ̀rẹ̀ sí tú. Mo wá jí, mi ò gbájú wa mọ́, mo wá mú tissue, mo fi wé, mo wá sun nylon. Nígbà tí wọ́n fi jí làjọ kejì, tissue yẹn ti soak dọ́gba. Àwọn èèyàn ò gbé ah bàbá láàrin 1 o'clock sí ìṣẹ́jú mélòó ẹ. Mo ní wọ́n sọ pé kí n wẹ̀ láago 1 ni ẹni ta try bẹ́yìn ló fẹ́ mú wá ní opportunity pé mi ò gbọ́rọ̀ wá ló máa ta sí mi, máa san gbèsè fún mi náà. Wá mú kí ní tissue yẹn, wá fi sí nylon, wá fún sílẹ̀, mo fi gbẹ́ ìlú, mo fi síbẹ̀. Mo ní tó bá gbé ilé mi láì san àṣegbé, wọ́n tiẹ̀ jẹ́ nǹkan kan, wàá máa wà báyìí títí ò ní gbé nǹkan jẹ mọ́ láéláé. Lónìí ẹ máa sọ yẹn fún mi, èmi ilẹ̀ máa gbé nǹkan jẹ títí láéláé. Ó sọ wípé àwọn tó ṣe kínní yẹn lè ó dẹ̀ dára fún kan náà gbà ẹgbẹgbẹ wọn. Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́, èèyàn máa mí ní gbẹ̀sán, mo máa ránṣẹ́ nì. Ẹnìkan ní mo lékun sí ọdún ìjọsìn, mo ní kí ó ní kí ọ̀nà lékun, ó fẹ́ kó jẹ nípa ni. Hallelujah o.
Hallelujah.
Kí ló ṣe ní Ọlọ́run tó lu Ọlọ́run tó ní tó ń tọ́ra ẹ̀? Why don't you see when you come for class and you are not ready to apply what you learned in class, what is the usefulness? Mo ti bá tíṣà sọ̀rọ̀ ọ̀sẹ̀ yìí àtọ̀sẹ̀ tó ń bọ̀ kí n lè ráyè kọ́ ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n mi ò rí readiness. Ṣé mi ní ọba tí àpè kó wá next week kí n lè mú akẹ́rẹ́ àtúntẹ̀ kó tí wọ́n jẹ́ náà? When I can take this is me. I cannot waste any more time when there is no readiness to flow with things. Mi ò wá kọ́ Bible class ká lè fi ọ̀rọ̀ apá àwọn Bible gan. It's far from me. Mi ṣe mo bá pẹ́ bá mo fẹ́ kọ́ ẹ̀ kó lè dúró ní ibikíbi láyé. Kó sọ pé ogun jà mí, ẹ̀kọ́ sọ pé ibẹ̀ ni mo fẹ́. Ẹnì kan ṣe ń tábìlì fún mi, ó ní kí mo fẹ́ràn jù láyé, mo lógun. Ó lóun ò gbọ́ rí ẹ. Mo nítorí pé àwọn tó ń gbọ́ rẹ̀ lẹ́nu wọn, wọn ò mọ̀ túmọ̀ Ọlọ́run. Kí ni mo fẹ́ràn jù láyé? I love war. Ó lókè, kí nìdí? Mo nítorí pé nínú war ní blessing wà.
Nínú war ni expansion wà. Nínú war ni inheritance wà. Hallelujah.
Hallelujah.
Ó jagun, ó lè jogún. Ó jagun, ó lè gbòòrò. Ó jagun, ó lè ní. Ó lè gbilẹ̀. Gbogbo ìsìnkú sẹ́ni tó ń jagun, everybody wọ́n kàn wọ́n fi ẹlòmíì ló bá yín jagun yín. Ẹ sà, ẹ jọ̀ọ́ ṣiṣẹ́ fún mi. Ẹ sà, wọ́n sọ pé kìíní kan, ìwọ dẹ̀ sọ pé ó lọ́lọ́run, ó dẹ̀ lọ́lọ́run mọ̀ ẹ́, ó dẹ̀ ń wàásù Ọlọ́run, wọ́n dẹ̀ ń jà ẹ́ lógun, ó dẹ̀ ń fi ogun ẹ̀fẹ́ lómi, ìwọ ò ní ní. Mi ò kọ́ ẹnikẹ́ni lẹ́yìn mi kó fogun ẹ̀ lọ mí, màá kọ́ ẹ lọ́nà lọ ṣiṣẹ́ báyìí. Pé mi ẹ ṣẹ́ fún ẹyọ́ mi ní ṣe. That's not me. Ó lè ní kí o ṣe tán kí n ṣe ọ̀fẹ́ sí, mo lè ṣe ọ̀fẹ́ sí o. Ṣùgbọ́n pé kí wá bẹ́ẹ̀ mú kándù mẹ́ta, kándù méje, kándù kan, kì í ṣe mí ní ṣe. Kí n sùn kí n rí pé sọ fún ọmọ yẹn pé kó ṣe kíní kan àbí ọmọ yẹn ní ìdí iṣẹ́ kíní kan kíní kan. Ọ̀tọ̀ pé mi ní ṣe máa pé ọmọ yẹn ẹ̀ ó ní ìdí iṣẹ́ kíní kan báyìí lọ ṣe. Torí mo sọ fún ẹ pé o ní Ọlọ́run, ó dẹ̀ ń polongo pé o lọ́lọ́run. Kí lè rè mí tèmi bá wá ń ṣiṣẹ́ Ọlọ́run yẹn fún ọ? Sọlọ́ gba Ọlọ́run gbà tó kà ní ọgbà kan, ó sọ pé olùṣàtọ̀ gba Ọlọ́run bàbá Elédùmarè kan fún wa, ẹlẹ́dẹ̀ ọ̀run ayé, ó tún ti gba Jésù Kristi náà kan fún wa, ọmọ rẹ̀ kan ṣoṣo ló wa, ó tún gba ẹ̀mí mọ́ gbọ́, àwa sì gba sẹ̀lẹ̀ sí àmì mọ́ gbọ́, ìdàpọ̀ àwọn èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìwọ ló gba Ọlọ́run bàbá Elédùmarè gbọ́, ó ló gba Jésù Kristi gbọ́, ó ló gba ẹ̀mí mọ́ gbọ́, ó lè rí gbogbo wọn lò. Àwọn olùwọ́n wọ̀ ṣiṣẹ́ fún ẹ, ó sọ fún ẹ pé o gbà wọ́n gbọ́, kí ló ń kà fún lẹ́ẹ̀kan alàgbà? Jésù wá ní ẹ má ṣiṣẹ́ fún oúnjẹ tó ń ṣègbé. John chapter 6.
Ẹ má ṣe ṣiṣẹ́ fún oúnjẹ tí ń ṣègbé.
Tí ń ṣègbé.
Ṣùgbọ́n fún oúnjẹ tí wà
tí wà títí.
Di ìyè Èyí tí ọmọ ènìyàn.
ìyè àìnípẹ̀kun. Wà á kọ́kọ́ gba SBJ Ọ̀ṣọ́fà. Tó bá ti yọ SBJ Ọ̀ṣọ́fà kú, àwọn kan sọ pé lọ́run oníkálukú máa gbó irọ́. Ṣé what you say about the heavens confuses you, you don't understand. Wọ́n máa bi ẹ́ léèrè pé ta ni daddy ẹ̀ lọ́run, ta ló mú ẹ wá, nípasẹ̀ ta ló gbà bí network lọ́rùn. Ọ̀dọ̀ Ọ̀ṣọ́fà mo gbà wá ẹ̀hẹ́. Wọ́n wá ṣe ìwé tán fún Ọ̀ṣọ́fà, òfin tán fún yóò tẹ̀lé, ó tẹ̀lé. Ìyẹn ní pé Ọlọ́run ó ń ṣe ìdájọ́ gẹ́gẹ́ bí ohun tá a kọ sílẹ̀, ìlànà tá a pè é sí. Kò sẹ́ni tó pè é sí ìlànà báyìí, ẹ má jẹ́ ìtàn ẹ o. Hallelujah o. Mo fi gbogbo ẹnu sọ, kò sí ẹni tó pè é sí ìlànà Bible. I told you severally, the church began from Catholic. I told you. It was a political church, not the true church. This Bible is a political book. Ọlọ́run ló yọ ẹ́, ló fún ẹ ní Ọ̀ṣọ́fà, ló fún yín constitution, ló fún yín níwèé orin báyìí ní kẹ́ ṣe báyìí. Kì í ṣe pé mi ò báwọn kọ̀ọ̀kan lò nínú ẹ̀rì ìgbà tó máa bẹ̀rẹ̀. Catholic ń ṣe ìrìn àjò tó. Catholic pé Jésù lọ́mọ èṣù. Catholic Church, ó pe Jésù ní ọmọ èṣù. Ó wà ní ọ̀rọ̀ ṣèbí ẹ̀yin kan máa ṣe àmín. Wọ́n máa kà, wọ́n máa sọ èdè wọn Latin nígbà tó ní èdè tó sọ yẹn. Ẹ lọ, wọ́n máa sọ kí ni bàbá ti wo kí ni bọ́ọ̀sì wọn tó máa ń gbé kiri fúlàmì kí ni kan kìkan luciferi, wọ́n máa kà sílẹ̀. Ó pe Jésù ní ọmọ èṣù. Àwọn gbogbo olúbọ̀rọ̀ péjọ wọ́n lè sọ pé àmín. Ibi táwọn Protestant ti jáde lè kí ìjọ èṣù níbí o, ṣùgbọ́n títí lè ní olólẹ́sẹ̀. Àwọn yẹn jáde lẹ́yìn ẹ̀kọ́ tó kọ́, ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù tí wọ́n kọ́, wọ́n jáde.
Anglican jáde, Methodist jáde, oníkálukú jáde. SCJ kò jáde, kì í ṣe kó jáde láti ìjọ kò bá jọ kọ̀ọ̀kan jà, kò tí ẹ̀ fẹ́ ṣèjọ. Ọlọ́run sọ pé ẹnu alàgbà, mo fẹ́ gbéjọ ìkàlẹ̀ látọ̀. Ẹ mọ́jọ́ Ọlọ́run ò fún SBJ ní gbogbo gimmick jẹ́ ní pátápátá, kò fún lórúkọ ẹ̀, ó rán ẹlòmíì. Kò fún ní pẹpẹ, ó rán ẹlòmíì. Kò fún ní ó yọ àwọn nǹkan kan sílẹ̀ tó mú àwọn èèyàn. Ẹ bá mi sọ fún pé kó máa jẹ́ kí ẹ sọ pé ọkọ̀ SBJ ló ní ìjọ. Ọlọ́run tó gbọ́n, ó ṣàátò sílẹ̀, ó wá sọ pé ìjọ yìí ni ìjọ mi. Mo sọ fún pé ìjọ àkọ́kọ́ ní ìjọ Júù, ìjọ Mósè. Ìjọ ìkejì ní ìjọ Jésù, the church of the apostles, the church of the body. Ìjọ ìkẹta ní ìjọ àwọn Church of Antioch, the last church lé last church, kò lè sí church mi. Ìjọba invention eléyìí jáde kó ẹlọ Pentecostal church ló ṣe pọ̀, oníkàkùn ń dọ́gbọ́n sí i, tó máa ṣòkùnkùn ṣòkùnkùn, tó máa ṣe kíkọ, wọ́n ti inú ibì kan jáde. Eléyìí kò níbi tó ti jáde, kò sẹ́ni tó lè sọ pé ọ̀dọ́ wa ní ó dá dúró, kò gba ẹ̀kọ́ àwọn morals láti ibikíbi, ó tó moral ara ẹ̀ báyìí. If God will bring you into such atmosphere, what's the need when you still be entangled by the general atmosphere? Ó tún kọ́ lórí fún wa, gbà wá lógun àjàkáyé. Bí ogun bá jà gbogbo ayé, ogun gbọdọ̀ jà wá. Ndẹ́jọ́ sọ ìgbà tó pápọ́ sọ̀rọ̀ lásán lọ́tọ̀ ń ṣe, ó ní bí ogun bá jà, bí ogun bá wà ní níta, bí wọ́n bá sá wá bí tó máa ké Olúwa kó gbà wọ́n. Bí àjàkálẹ̀ àwọn bá wà, tó bá sá bí akéde Olúwa kó gbà wọ́n. Bí kìnnì kan bá wà, bí àìsàn bá wà, tó bá sá bí, bá ṣe máa ń ṣiṣẹ́ ṣùgbọ́n nìyẹn. Ṣùgbọ́n kò sí ẹ̀wọ̀n sẹ̀ akọ̀ sí ṣọ́ọ̀ṣì àti kọ́ ṣọ́ọ̀ṣì olówó ńlá, kò sẹ́ni tó máa ṣí, kò sẹ́ni tó máa fi ohùn sílẹ̀ níbẹ̀. Ok, ẹ̀yin wá lóhùn, ẹ rò pé ẹ̀yin náà lè dá dúró bẹ́ẹ̀ ṣe dá dúró yìí láì pé òun kan wà tó gbé yín lò. Ẹ ti sàn bí odò ẹ̀yin kẹ. Ẹ dúró tó ohun yẹn dúró lẹ̀, ẹ lè fi ń ṣàkọ. Ohun yẹn wà lẹ̀, ṣùgbọ́n ẹ rí lò. Ẹ rí mi mọ. Mo bá sọ fún àwọn ìpínlẹ̀, má pè mí sí program mi mọ́, because ẹ ní interest nínú program tẹ́ ẹ pè. Ẹ ní interest. When would we have a change? Bóyá èmi lè, mo lè sá lọ ẹgbẹ́ ṣe ní, mo lè má wà class mọ́. Àwọn teachers fún class wọ́n máa kọ́ yín. Tó bá sọ pé àwọn èèyàn ti múra láti lo ohun tó ń gbà, máa tún yọjú. I can't appreciate. Mo ń wá, mo máa jáwé èèyàn ẹ̀wọ̀n tí mo ti máa ń pẹ́. Oúnjẹ àárọ̀ mi, aago 4:30 ìwọ̀n ṣẹ̀jẹ̀. Mo wà pẹ̀lú àwọn àlejò látàárọ̀. Nígbà tí mo tún bọ̀, mo fi àwọn àlejò kan sílẹ̀ lé. Bẹ́ẹ̀ kọ́ kó mo pẹ́, mo máa kó ilé ní 5:30 to 6. Àmàlà sọ́dọ̀ Ọjọ́ta, ó dọ̀ Maryland, ó dọ̀ Anthony àbílọ́gbọ̀n ọdún tó yà lọ́sọ̀tò nìyẹn. Anthony ó dọ̀ Òpàgùfù mọ́ Fàdé. Àtúmọ̀lọ́ sí Ọjọ́ta ẹ̀tí Ojú Ẹlẹ́gba. Ṣé mo wá máa fi gbogbo stress yẹn náà kúnra mi? Mo lè sọ ọmọ wá when You don't have the mind láti lo ta fún yín. What's the big deal? What's the deal? Mi wá kọ́ yín ká lè ṣe Bible competition ẹ̀ mọ̀. Ẹ ká Bible competition ní ìṣẹ̀kọ̀ ìwà ká Bible lọ. No, not out for Bible competition. And I thank God we have two good teachers. Samuel is a very perfect one. But what I love is ẹ má jò iṣẹ́ Samuel. Iṣẹ́ tèmi mi lè gbé sálọ, èmi nìyẹn. Ẹ má jò iṣẹ́ yẹn. Why would you not apply what you are being given? Ó ti mọ̀ kó o fẹ́ yí padà, kí ló wá ṣe class? Ó mọ̀ kó tó bá kọ́ ò nílò. Ó ti mọ̀ tẹ́bá ní Kétu. Tó bá sọ pé wọ́n pè é ní program. When I see the tag of the program, mi ò ní yọjú. Má ti kó tẹ́ tag yẹn, mo ní. Kí ni mo tún wà? No extra lọ́dọ̀ lọ, no extra. Ẹ̀gẹ́tẹ̀, Ọlọ́run ṣe monthly revival, ẹ̀yìn rí mi mẹ́. Tọdún yìí ó máa yàtọ̀ o, a máa pe kíní kan o, ó máa ṣe kíní kan o, àdó àgbàyà ẹgbàá mi ò ní wá, mi ní àdó àgbàyà. Yé ìṣòro àkànṣe wà fún gbogbo ìjọ ikú òjijì tí wọ́n ti béèrè èmi náà lẹ̀ ń wá kẹ́ pa kì í ṣe pé ẹ wá kú òjijì kan nìkan mi ò ní wá. Gbogbo sẹ̀lẹ̀ àtàwọn ọmọ méjì kú. Gbogbo sẹ̀lẹ̀ mo máa ń fẹnu sọ ní anywhere. Tí wọ́n bá ti kú, ọkọ̀ wa balẹ̀. Torí ẹ̀ tẹ́ fẹ́ pa gbogbo ní SBD. Ṣùgbọ́n tó kí mi ò gbà kó kú natural death, ẹ ti pa ẹ ti sí. Mi gbà kó kú natural death, orúkọ ẹ bí ó ti kú ni, ó ń fọhùn síbẹ̀. Kí ló ṣe òbọ̀ ìwọ? Kí ló wà wá bọ̀? Òkè ìwọ fi tí wọ́n mọ̀. Mi ní polongo ẹ̀tọ́ yìí tí mi ò bá mọ̀. Mi ní polongo ẹ̀tọ́ yìí tá a bá jọ sọ̀rọ̀. Mi ní polongo ẹ̀tọ́ yìí tí ò bá fi àmì ara ẹ̀ hàn pé ní tòótọ́ mo mọ ọmọdé yìí. Ẹnìkan pè fẹ́ sọ̀rọ̀ wọn lọ́wọ́ báwo ló ṣe wàásù Ọlọ́run tí mo ní ẹnìkan tí mo mọ̀ pé kò lè ṣe ìjì nìyẹn. Gbogbo yín lè padà lẹ́yìn tóun bá ti padà, mo free. Tàbá sọ kìíní kan ká tó sọ méjì, ẹ Ọlọ́run SBD, Ọlọ́run SBD. Àwọn tí mo mọ̀ nìyẹn. Kẹ́ni tí ó mọ̀ wọ́n wá sọ pé òun pa mí. Mo sọ fún ọ tó dàbọ̀ yín tí wọ́n pè máa rí èrò àwọn àgbààgbà wọ́n sáré wá. Wọ́n wá sìnkú, wọ́n fẹ́ wò pé ó kú tòótọ́ ni o. Ṣé ó kú? Wọ́n wá yìí, òun ló sùn, òun ló sùn. Tó bá kó mi wá lọ máa yọ pé ah wèrè, ó rò pé àdúró mu àgbàtà pa. Wọ́n ṣe patí, wọ́n ní àwọn àgbà ní àkànṣe patí kan bí kan, wọ́n ṣe patí, ṣùgbọ́n irọ́ yẹ̀yẹ́. This is the truth. Mi mọ bẹ́ẹ̀ ṣe ń parọ́. Because I will not deceive myself. Màtí mo ti rí ké èmi lọ́wọ́. Ok, jẹ́ ló tẹ̀ tí mo. Sọ́dọ̀ kí ẹ ọbẹ̀ ẹ̀mí jíṣẹ́ pé kiri kan tí bá ti gbọ́ máa ti káàpù rí káàpù iṣẹ́ ní ẹ̀yìn tèmi òhó. Ẹ wo iṣẹ́ wọn ní wọ́n sọ kí irọ́ máa ṣe o. Àtijọ́ gbàdúrà Kétu ṣọ́ọ̀ṣì wa. Wọ́n dẹ̀ fi orúkọ mi sí báyìí. Wọ́n dẹ̀ gbé kánù kan sílẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ní gbogbo ọ̀tá ìjọ. Kétu ni mò ń sọ, mi sọ ṣọ́ọ̀ṣì mi. Òkè báwo ṣe á mọ̀? Ẹni tó parí kọ́ lọ́tọ̀ ká olúwèrè tó lọ́tọ̀ láti fẹ́ tí ó gbọ́ bóyá ń lọ, ó kọsẹ̀ láì jábọ́, orúkọ tó àmì jáde. Ó lè kí bọ́ọ̀bẹ padà. Wọ́n tọ̀ náà orúkọ ẹ̀. Ní bàbá ẹ̀ ń gbàgbà nǹkan ọ̀tá ìjọ, ọ̀tá ìjọ á kú. Olórúkọ ìlú àmì ẹ̀ mo ní kí n kú tí bá jọ́ta àjọ ṣẹ́ wá lẹ̀ rò mí. Àyẹ̀ ìjà bẹ́ẹ̀ kú mọ́ sókè máa èmi. Mo ní ẹni tó kú tẹ́rù ń bà, tó gbọ́ ikú tẹ́rù ń bà, kò ní lé lọ́rùn. Èmi mo ti ń lọ ilé yẹn ṣe àti tó Láti 87 mo ti ń lọ, mo ti ń bọ̀ mẹ́ títí dè ní wàá kí ni wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ kí n padà sọ Paul ní tí n bá kú, èrè ni fún mi, tí n bá láàyè, èrè yín ni. Why do I need to deceive myself? But my problem is, why would you say ọmọ Ọlọ́run ni ẹ́, ká lè má rí ẹwà Ọlọ́run lára ẹ̀, kó má jìyà ọmọ ayé? Ọlọ́run sọ pé, mo sọ pé Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n wọn ò mọ̀. Psalm 82, Psalm 82, Psalm 82. Oh God. Why is there a price in the hand of a fool? Psalm 82.
Verse 4.
From verse 4.
Delivered the
From verse 5.
Okay. Wọn kò mọ̀.
Wọ́n kò mọ̀.
Bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ kí òye kí ó yé wọn.
Wọ́n ò fẹ́ kó yé yé wọn.
Wọ́n rìn ní òkùnkùn.
Wọ́n wá ń rìn lọ nínú òkùnkùn.
Gbogbo ìpìlẹ̀ ayé ní ipò wọn.
Ìpìlẹ̀ ayé yẹ̀, ó yẹ̀.
Ní ipò wọn.
Ní ipò wọn wáyé. Ẹ̀ka.
Èmi ti wí pé.
Wọ́n mọ̀ pé mo ti wí pé.
Ọlọ́run ni ẹ̀yin.
Ọlọ́run ni yín.
Àwọn ọmọ ọ̀gá ògo.
Ọmọ ọ̀gá ògo jùlọ ní gbogbo yín. Nítorí náà.
Ṣùgbọ́n ẹ̀yin kú bí ènìyàn.
Nítorí tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kó yé yé yín, ẹ ó kú bí ènìyàn.
Ẹ̀yin ó sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé.
Èmi ò lè fẹ́ kú bí ènìyàn bẹ́ẹ̀ kí n lè ṣubú bí ọ̀kan náà ọmọ aládé. Ẹ wọ́n ní wọ́n máa àwọn aládé wọ́n máa ń ṣubú lójú ogun. Ẹ̀yẹ́dẹ̀ wọ́n ní wọ́n ó kú bí ènìyàn, wọ́n á ṣubú bí ọ̀kan nínú àwọn aládé. Proverbs tún sọ̀rọ̀ kan. Proverbs 25:26. Ẹgbọ́n tó sọ 25:26. Proverbs 25:26.
Olódodo ni ó 25.
Irọ́. 26 ẹ Canada.
Olódodo ṣípò.
Olódodo Olódodo tí ó ṣípò.
Irọ́. Tí ó ṣípò.
Tí ó ṣípò padà níwájú ènìyàn Ó dàbí orísun tí ó wú.
Níwájú èèyàn burúkú. Wèrè ni wèrè. Ó dàbí orísun tó wú.
Àti ìsun omi tó bàjẹ́.
Ìsun omi tó bàjẹ́. English.
A righteous man.
A righteous man
falling down before the wicked.
That falls. Ẹgbọ́n, báwo ni mo ṣe gbá mi ní olódodo téèyàn burúkú wá ṣiṣẹ́ tó pa mí dànù? Why would there be price in the hand of a fool to get wisdom when he had no heart to it? Olódodo tó ṣípò níwájú èèyàn burúkú. Ó ní kí ni?
And a corrupt
A corrupt spirit. Ẹ jẹ́ àbọ̀rọ̀ méjì, trouble, corrupt. Kí ni corruption wá nínú olódodo? Kí ni ìbàjẹ́ wá nínú olódodo? Why is the righteous troubled? Olódodo, ọkàn ẹ̀ ti wà fixed, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n when they become troubled, ìgbẹ́kẹ̀lé ẹ̀ ti yẹ̀. Ẹ̀gbọ́n wọn sọ fún Dáfídì, Psalm 11, ẹjẹ́ àfiwọ́ olódodo yìí, ẹjẹ́ àfiwọ́ olódodo yìí, Psalm 11 láti verse 1, ó ní Olúwa ni.
In the Lord I put my trust.
Yes.
How say
Jẹ́kọ̀ọ́ kan Yorùbá, jẹ́kọ̀ọ́ kan Yorùbá. Olúwa ni.
Olúwa ni mo gbẹ́kẹ̀lé lé.
Olúwa ni mo gbẹ́kẹ̀lé lé.
Èyí á ti ṣe wí fún ọkàn Sá bí ẹyẹ lọ sí òkè.
Kí ló dé yìí sọ fún ọkàn mi pé? Fò bí ẹyẹ lọ sórí òkè yẹn.
Ṣàkíyèsí.
Kíyèsí.
Àwọn ènìyàn búburú ti fa ọrùn wọn lé.
Wọ́n ti fa ọrùn wọn lé.
Wọ́n ti fi ọfà sun Kí wọn kí ó lè ta ní òkùnkùn sí ọlọ́kàn dídúró.
lójú ọ̀ṣọ́. Yéè! Olódodo tó ṣubú níwájú èèyàn búburú. Ó ní mo gbẹ́kẹ̀mí lé Olúwa. Ẹ wá sọ pé fò lọ sórí òkè yẹn ní òkè yìí, ìsàlẹ̀ ti tú ẹ̀. Fò lọ sórí òkè mo lọ fi ẹ́ sí. Ẹni fi ẹ́ sí ìsàlẹ̀ mẹ́yẹn, ṣé kò ṣògo láyé ẹ̀?
Ok, ní ọ̀tá ẹ̀ ti kọ̀ sàlẹ̀ tí gbogbo ilẹ̀ di president yìí. Ṣé gbogbo ilẹ̀ di gómìnà? Ẹni local government chairman. Tinubu ti mú yín sí councillor. Níbi tẹ́ ẹ wà. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ láàrin ayé, mo fẹ́ kọ́lá Jésù mọ́ lára mi. Àwọn tó wà lókè kan ń kó sàlẹ̀ bí kálẹ̀ ni o. Who is this person? Olódodo. Ẹ má ti jókòó. Ó kàṣájọ́ ní kíni?
Sí àkíyèsí.
Kíyèsí.
Àwọn búburú ti fa ọrùn wọn lé. Wọ́n sì fi ọfà Kí wọn kí ó lè máa tá lé òkùnkùn sí ọkùnrin olódodo.
Ṣùgbọ́n ojú ọ̀ṣọ́. Sí ọ ẹ̀hẹ́.
Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí olódodo yóò ṣe?
Bí ìpìlẹ̀ wá bàjẹ́, Wàhálà wà. Olódodo tó lọ ṣubú, ó ti sọ ìgbẹ́kẹ̀lé ẹ̀ nù. Ẹni tó gbẹ́kẹ̀lé Ísákì, ó rí ìyàn ní Gẹ́rárì, ó fẹ́ sá lọ. Ọlọ́run sọ pé jókòó ẹ̀ síbẹ̀. Ó dẹ̀ gbọ́ràn. Kí ló fi sọ Abraham lólódodo? Ìgbọ́ràn. Ó sì gba Olúwa gbọ́, a sì kà á sí fún ní òdodo. Ísákì lọ bá jó lè lọ sẹ́ni mi. Báyọ̀ sọ pé ó dẹ̀ gbìn ní ọdún yẹn. Ó rí a hundredfold yield. Kò miss anything. Why? Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run ẹ̀. Olódodo. Olódodo. A pè lólódodo nítorí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹ jókòó, ẹ jókòó. Why is there a price in the hand of a fool to get wisdom? He had no heart to it. Why tó bí ẹ lólódodo téèyàn kúkú ń tẹ̀ wọlé? Ẹ ti ká ọ̀nà wọ̀ lásìkò mú yẹlé nísìn. Last week, why is there a price in the hand of the fool? This week, the righteous that fall before the wicked. Only is a troublesome thing and a corrupt spirit. Eh? 26, 25, 26, Proverbs. Ó tó sọ ní pé kò possible kí olódodo ṣubú níwájú èèyàn burúkú àfi tó bá ti fi ìgbẹ́kẹ̀lé ẹ̀ sílẹ̀. Báwo èèyàn burúkú lágbára jù ẹ lọ, no doubt. Pé wọ́n pọ̀ jù ẹ lọ, don't doubt it. Kò yẹ kọ́ bá lọ sọ pé nítorí wọ́n pọ̀. Ó ní ègbé ni fún àwọn tó gbẹ́ tó lọ sí títì láì béèrè lẹ́nu mi, wọ́n gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ torí wọ́n pọ̀, wọ́n tẹ̀lé àwọn ẹlẹ́ṣin tó wọ́n lágbára. Ó ní èmi bá máa mú ibi wá. Isaiah 31 nìyẹn. Màá mú ibi wá. Àtẹni tó ń ràn lọ́wọ́, àtẹni tó ń ràn ní lọ́wọ́ lọ́dọ̀ wá ṣe pípọ̀. Pé wọ́n pọ̀ jù ẹ lọ, ó sọ fún Israel, God is a plain God. Ó sọ fún Israel ní Deuteronomy 7, ó ní ẹgbẹ́ ẹ̀gbọ́n, orílẹ̀-èdè méje tí mo fẹ́ lé jáde, wọ́n pọ̀ jù yín lọ, one, wọ́n lágbára jù yín lọ, two. Kẹ́lọ́ bàbá ṣògo pé tí a bẹ̀rẹ̀ ìjà ìbáyìí, a ti calculate èèyàn tó wà, a ṣe ní 2 to 1 ni, àmì wa pọ̀, àti ìgbé àmì wọn tá 300 ni wọn, a fún wọn ní 600 boys. Gideon fẹ́ attempt method yẹn, 35,000 fẹ́ kọjú sí i, ó rí 32,000 Ghana lọ́ní kí ló ní 32,000 ṣe. Ó ní sá 35 ní ogun tá a lọ bá jà sọ ìyá wèrè. Sọ fún ẹgbẹ́ tẹ́lú bá ń ba ẹ tó ṣẹ̀ṣẹ̀ bí yáwó ẹ bímọ àbí ẹ tó ṣẹ̀ fẹ́ yàwó kó máa lọlé. 22,000 lọlé ní 32, ó kù 10,000. Ah, àyà Gideon ṣe kì í. Mẹ́rin ló kù, olókùn 10. 10 yẹn ti pọ̀ jù. Ah, ẹ sà, ẹ jẹ́ àmọ́lẹ̀ yìí 10 o. Ó ní sọ fún pé kó lọ sódò kan omi, tó bá ti lá omi kàá wọlé, ìtí ò lá omi ní kó máa lọlé.
Èèyàn 300 péré ló dá omi, èèyàn 9,700 wọ́n ń bu omi báyìí. Wọ́n ní kọ́ máa lọ ní yé Gideon ní 300. Ìgbàgbọ́ Gideon kò gbé ẹ̀sà. Mi sọ pé 300 láyé, mi sọ pé 350, mo ní 35,000. Wọ́n ní ẹ̀ kẹ́ má bàa sọ pé agbára yín. When you fight a battle and you are righteous, the principle is God is saying you cannot say by your strength. But oh, notice, ìwọ kọ́ máa exhaust ara ẹ̀. Ibi tó ti ń ṣiṣẹ́ bí, òun connect Badagry, òun connect Òṣogbo, òun connect Warri, òun connect Benin, òun lọ sí Ìbàdàn, òun lọ sí Iléṣà, bẹ́ẹ̀ ló ń lọ sí Ìwó, ló ń gbàbẹ̀ lọ sí Ìlọrin, ló ń lọ Sókótó, ló ń padà sí Kánò, ló ń lọ sí kíní kan. Ó máa para ẹ̀ alàgbà yìí. Gbogbo ìrìn tó náwó lé yẹn pátá kò lè kojú ogun tó wáyé. Wọ́n sọ fún ẹ̀yàn, mo ní mi ò gbàgbọ́ nínú medical. Ohun tí mo gbàgbọ́ nínú wọn ni pé wọ́n lè bẹ manage àìsàn yẹn, wọ́n lè wò ẹ́ sàn. Olùwòsàn, olùwòsàn ní bàbá. Tí bàbá ọba ti ṣe, kò sẹ́ni tó lè ṣe o. Àwọn dókítà lè parọ́ fún ọ sọ pé we care. Nígbà tó ti gbé ẹ̀mí wọn jáde, àwọn ń parọ́ o, àwọn kò fẹ́ ṣètọ́jú ni o. Ẹni tó ń wo ní sàn lọ́lọ́, ó lè gbẹ́kẹ̀ lọ́lọ́. Kí ni ṣe tí iye owó fi wà lọ́wọ́ wèrè láti ra ọgbọ́n àti kò ní ọkàn sí eléyìí tó ní sìn? Báwo lèèyàn burúkú olódodo ṣe ń ṣubú níwájú èèyàn burúkú? Ẹ take census, let's take that statistics. Àwọn tó ń ṣubú ju olódodo ni wọ́n. Ogun ojú oorun wọ́n ń bá lọ, ogun ojú ayé wọ́n ń bá lọ, ogun ibiṣẹ́ olódodo ń bá lọ. Why? Wèrè ni wọ́n, wèrè. They are righteous, but they are fools. Abel was the first fool. Mo sọ fún yín bí Ọlọ́run sọ pé wèrè ní ikú àṣírí lébẹ̀ kú yẹn. Ó ní kìlọ̀ fún àwọn ọmọ ẹ̀, ẹ má kú ikú àṣírí. Sọ pé ah, ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yìí o. Ẹ bá tàbí bọ̀ abẹ láti dé bẹ́ẹ̀, má kú ikú àṣírí títọ́ fi dé bí. Ó ní báwo ni wèrè ṣe ní iye owó láti ra ọgbọ́n gbà tí ò lọ́kàn sí i? Ẹ̀wọ̀n tá a délé ni. Ó ní báwo lolódodo ṣe ń ṣubú wájú èèyàn burúkú? If the spring is not corrupt and the fountain is not troubled, what will trouble the heart of the righteous? Ó ti fi ìgbẹ́kẹ̀lé ẹ̀ sílẹ̀. Dandan ní ká dààmú ẹ̀. Wọ́n pè wá sí Celestial Church. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run sẹ̀lẹ̀. Iṣẹ́ ló wá kiri. Ẹ̀sìn kọ́ ló fẹ́ sìn. Jẹ́ ṣàṣírí fún ẹ. Nínú ẹ̀sìn ni Ọlọ́run ti fẹ́ wù ẹ́. Ó sìn tọkàntọkàn. Ó fẹ̀mí dọ́gba, ó fọkàn dọ́gba. Àìsàn dẹ̀ wà lára ẹ̀. Ó ti náwó dókítà títí títí. Akọ̀wé ẹni ó dẹ̀ ń sìn pẹ̀lú àìsàn yẹn. Kò fẹ́ kí aláìsàn sìn òun. Kò fẹ́ kí ẹrú sìn òun. Olóyè sọ pé òde ẹ ẹ wọ́n máa sin bàbá nínú ẹ̀mí àti nínú òtítọ́. Ẹ̀mí ní sọ ní di àyè, òtítọ́ ní sọ ní di òmìnira. So alààyè òmìnira nìkan ló lè sin Ọlọ́run. Wọ́n ní in the presence of God there is ẹjọ́. Kí ni tí wọ́n rẹ̀? Níwájú Ọlọ́run ní ẹ̀kún ayọ̀ wà. Kí ni ìtumọ̀ ẹ̀?
Ìtumọ̀ wípé ẹni tó bá ní oore ọ̀fẹ́ láti wá síwájú Ọlọ́run, òun ló máa access Joy that can only be supplied from heaven.
No, no, no. When you have the grace to come before God, the fullness of joy, the joy of your occupation, the joy of your profession, the joy of your marriage, the joy of your health, the joy of your life, the joy of your being, the every joy, the fullness of the joy needed for your existence is in His presence. Èèyàn mélòó ló lọ síwájú ẹ̀? Pàtó déwájú ẹ̀, ṣó kà á sí bí ẹ̀ kó mọ̀ wájú ẹ̀? Ó déwájú ẹ̀ casually. Ọ̀rẹ́ ẹ̀ ló wá wò níwájú ẹ̀. Ó wà lẹ́sìn. Dí lọ. Ẹ wá sí kiri lọ sí lánàá. Wọ́n lè kọ́ ẹ̀sìn Olúwa ní ìjọ. Ẹ ti mú ẹ̀gbọ́n pé ẹ Tinubu ti lọ sanwó. Wọ́n máa sanwó wa ṣáà ní owó wa, owó wọn máa sọ ṣáà. Wọ́n ti lé ẹ̀yin méjèèjì níwájú. You cannot access the joy of His presence. In His presence is the fullness, the totality of the joy you needed for your life, for your existence. Iwájú ẹ̀yẹn ló dé. Ó dẹ̀ gbẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀. Olólùdó ni mí. O ti ń purọ́ tó ayé jẹ, àwọn ọmọ ayé rẹ̀ sọ ní. Ọ̀pọ̀ ẹ̀ ń tàn wá nínú ẹ̀ ń sáwò. Ká mọ̀ bóyá olódodo ni. A kò fi abẹ́rẹ́ arúgbó ọgbọ́n ẹgbẹ́. Yé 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 gbọ́ngà. Wọ́n ní wọn wèrè. Ó lè lówó lódodo. Tí olódodo lé lé ìgbà yìí sùn. Ẹlòmí ọkọ̀ máa sọ lọ́tà kankan wọn ní yọ kú. Wọ́n á jọ wà lásán. Wà láyé lásán. Kì í ṣe pé kò ní ṣiṣẹ́ o, á ṣiṣẹ́, á sa ipá, kò ní yọrí. Ṣùgbọ́n tó bá dé iwájú ẹ̀, òwò obìnrin kan, wọ́n ní ká ló marry ní 14 years, ó marry for 7 years, ó jẹ́ ẹ́ wọ́n dẹ̀ ọkọ ẹ̀ dẹ̀ kú ní 21, ó dẹ̀ ṣe opó 84 years. Wọ́n ní kò kúrò níwájú Ọlọ́run ní tẹ́ḿpìlì. She had the fullness of her joy. Kò kí àkókò marry at 21. Ta ló ń tàn ẹ́? Stop deceiving yourselves. Ọ̀rọ̀ yìí ṣe ti pé mi ìfẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ìwúlẹ̀ ti sọ. Ẹ ti rí. Wọ́n wá last week. Hallelujah. It's so alarming. Kò dáa kó fi orúkọ Ọlọ́run pè é kí ohun tí ò tó ẹ máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Bó o rí kankan mú Proverb méjì yẹn, ìkíní 17:16, 16, ó ní owó ètò tẹ̀lé àwọn 17:16, 21, 26. 17:16 sọ pé kí ni iye owó ṣe wà lọ́wọ́ wèrè láti ra ọgbọ́n nígbà tí kò ní ọgbọ́n. Alẹ́ ni mo sọ fúnra mi kí wèrè ni mí, kí ọ̀rọ̀ yẹn lè yé mi. Báwo ló ṣe ní iye owó láti ra ọgbọ́n gbà tó lọ́kàn sí? Kí ló ṣe lọ lè lọ sí school nígbà tó ní lo ohun tó kà? Kí ló ṣe mọ Ọlọ́run nígbà tó ní lo agbára Ọlọ́run? Kí ló ṣe? Mo bẹ̀rẹ̀ sí í pín fúnra mi. Wọ́n wí, are you wise? Kí ló ń lò? Ṣọ́pọ̀lọ́ ló lò àbí Jésù? Mo máa kí Jésù. Sábà Ọlọ́run ló ń tẹ̀lé àbí ìmọ̀ èèyàn àgbà Ọlọ́run? Ṣé kíní kan ni mo máa kí? Mo ní kí nínú 20, mo gba 18, mo ṣi méjì, mo jẹ́ wèrè mi méjì. Irọ́, mo correct ara mi ìdílé. Stop. Nígbà tó fún mi, mo sọ fún yín, ó fún mi bí òkò ni. Wọ́n á fi wúra kí n tó wá kọ́ ẹ̀, mo ti kọ́kọ́ examine ara mi. Tóró tí mo fẹ́ kọ́ ẹ̀wọ̀n tó fún mi kù ni. Pé wo kí ni?
Yín lẹ ṣe ti mí ìgbà 2020 gbà èmi fẹ́ èmi examination tèmi, mi ò gba 2020, mo gba 2018. Tí wọ́n bá examine ara ẹ̀ ká ló máa ń ṣe ni bóyá àgbà 2020. Ó wá dàgbà ló débi tó sọ pé olódodo bá ti ṣubú. Wọ́n sọ pé mi ni gbogbo sẹ̀lẹ̀ wá kúkú tí iná tó wá kú, gbogbo sẹ̀lẹ̀ ẹ má dìkan níbẹ̀ àyè, gbogbo èèyàn ló máa wá represented. Mo ní wọ́n ọ̀dẹ̀ wá wọn wá láti wá sìnkú wá òwe okú tòótọ́ tí ọ̀bọ yẹn kú, torí tó bá wà láyé, ìṣòro ohun tá a fẹ́ ṣe kò ní ṣe é ṣe. So àdúrà ní kí wọ́n mo sọ àwọn ọmọ ní tọ́kọ àti àwọn àjòkò lórí bẹ́ẹ̀, tọ́kọ bá ṣe tí àwọn àti dájú kí wọ́n ní tẹ ọdún lọ sí ọ̀rọ̀ bọ́ yìí ni báwo ni Dímọ́lá yẹn náà ní ọmọ yẹn ní wọ́n ti ronú ọ̀rọ̀ ẹ̀ tì. Ọ̀rọ̀ mi, orúkọ mi ti di household name. Mo ń gbọ́ ṣeré lẹ́nu àwọn àgbà, ẹni tí ò mọ̀ mí, ẹni tó mọ̀ mí àti gómìnà kan lẹ́nu kan sọ̀rọ̀ nígbà bùrọ̀ Adémọ́lá, they say is kìnnì kan kìnnì kan is kìnnì kan. Mo ní yes, that guy is like that. Èmi dẹ̀ ló ń sọ̀rọ̀ ẹ̀ pé mo ní wá láti Kétu. Ó ní, "You know Brother Ademola?" Mo ní, "Yes, I know him." Ó dẹ̀ ka gbogbo irọ́ tó wọ́n pa kiri. Nígbà tẹ́lẹ̀ kan wá dé, ẹ ọlọ́run bá mi ṣe àṣírí wà lórí ẹ̀kọ́ yìí, bàbá náà wọ́n pè é kí bàbá ẹni ẹ̀sà òun wọ́n pè mí bàbá, ẹni tó ń sọ̀rọ̀ yìí pè mí bàbá. Wọ́n á pè mí wájú ẹ̀ pàṣẹ ẹni tó máa wá introduce mi wá ní tó sọ pé, ah, he likes to be called brother. He doesn't want evangelist, he doesn't want kìnìkan kìnìkan, he doesn't say kìnìkan kìnìkan. Ẹ̀sán àwọn ẹni máa ń ṣàkólé ìdíje wọn kọ́ ayé. Ó ní, we call him generally Papa, but his name is Brother Samuel Ademola Bolaji. Ó kọ́kọ́ shock. Mo wá kí gbogbo àwọn ẹ̀pẹ̀lẹ́sà, ẹ̀pẹ̀lẹ́sà, ẹ̀pẹ̀lẹ́sà. Nígbà tí wọ́n bá wọn, hallelujah. Èmi àti lábìrì yìí sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n sọ̀rọ̀ Brother Adémọ́lá Kétu, ẹni tó dúró èlò ń jẹ́ Brother Adémọ́lá Kétu máa yẹn fẹ́ wọlé. Mo nítorí àti sọ̀rọ̀ nígbà mo lè sọ pé mo mọ brother yẹn kébí bọ̀bọ̀ yẹn wọ́n sórí burúkú gan. Èmi gan mo sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn sórí burúkú gan, kí ló lè fà tó lè máa ṣe irú àwọn nǹkan tó ń ṣe yẹn? Wọ́n ní ẹ jẹ́ kí n fún yín lánsà dájú. Gbàtí mo gbé ànsà ó ṣe tó bọ̀bọ̀ yẹn wà wá mi, ah, why you like this? You have told me that. No, ibi tá a ti máa sọ ìdáhùn wà. Ara ọ̀rọ̀ abẹ́ni lára ń sọ ẹ̀, microphone ló máa fún ẹ ní ìdáhùn. Púpọ̀ níbẹ̀ ló ti ń condemn gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ. Mo lè sọ, mo ní máa condemn ọ̀rọ̀ yẹn o. Mo ní bá ọ̀rọ̀ wọn gbọ́. Mo ní ṣùgbọ́n wọn ò tó agbára fún tó bá dọ̀là bí ogun bá dé, wọn ò tó agbára fún. Mo ní ṣùgbọ́n ṣòro tí mo gbàgbọ́ mi mọ iye ẹyin tẹ kọjú sí mi ẹ̀ tó àkàṣù ń dẹ̀ra tí máa gbé mi. Mo ti máa gbé ní kò ní pa mí lára. Tó bá dogun, inú ogun ni mò ń yọ̀. Hallelujah. Bàtí mo ti rí sìn pé olódodo ò gbọdọ̀ ṣubú wá ní òkú, ó mọ̀ pé mo ti dira ogun dání mi. After proper assessment. Ṣé mi ò ya wèrè láti ní iye owó láti ra ọgbọ́n nígbà tí mi ò ní lo ọgbọ́n? David was so wise tó wá iye owó ọgbọ́n jáde. Ó sọ the trade àbàtà sọ pé Psalm 21, Psalm trading fún Dáfídì. Ó sọ the trading value. Ó ní ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀, wà fún mi ní ọgbọ́n. Ọlọ́run sọ pé tòótọ́, you are a wise person. Àbájọ tí Ọlọ́run lè sọ pé Dáfídì ò ṣẹ̀mí rí, èmi ò ní irú ọ̀rọ̀ yẹn rí. Ó ní nínú gbogbo ọjọ́ ayé ẹ̀ kò ṣẹ̀mí àfẹ̀ṣẹ̀ kan. Kéèyàn wà láyé wọ́n bóyá tó kọjá wọ́n bóyá ìṣẹ̀ tí wọ́n ṣẹ̀.
Fún ara ẹ̀ ló mọ iye ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, ẹni tó ṣẹ̀ gbọ́ngàn kò mọ̀ bóyá ó ṣẹ̀ o tó yẹn. I don't know, I don't know. Ó dìgbà tá a bá lè kọ́ ara wa ká jí kúrò. Take yourself out and judge yourself. Be the judge of yourself. That is, take yourself out of the case. See the case from without. As long as you are within, you will be sentimental. You will not judge right. Yọra ẹ̀ kúrò bí ẹni pé ìwọ kọ́ lẹni tó fẹ́ sọ̀rọ̀ yẹn. Kó wá wo ohun tó ń ṣe. Ṣó tọ́ sí ẹ láti ṣe? Ṣó tó ń ṣe yẹn, ṣó gbé orúkọ ẹ dúró? Ṣó tó ń ṣe yẹn, ṣó ràn ìpinnu ayé ẹ lọ́wọ́? Ṣó tó ń ṣe má sọ fún mi pé àwọn àgbà yẹn ló ṣiṣẹ́ lé mi lórí pàmò ẹ̀mọ́. Ọmọ yẹn àgbà iṣẹ́ tèmi àtàgbà ti jọ ṣe lórí mi. Kì í ṣe kankan náà. Ọmọ wa kọ́ sọ́wọ́n yẹn, mo ní Ọlọ́run tóbi púpọ̀. Ẹ wò mí kan, tí Ọlọ́run bá pinnu nǹkan kan, kò sí iṣẹ́ tẹ̀jọ́ ṣe, kò dí ìpinnu Ọlọ́run lọ́wọ́. Ohun tó pinnu ló máa ṣe. Tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, wàá mú àwọn ọ̀rọ̀ yẹn dání, wàá mú dání. Ète púpọ̀ ló wà láyà èèyàn, ṣùgbọ́n ìgbìmọ̀ Ọlọ́run nìkan òun ló máa dúró. Wàá wá wo gbogbo èèyàn pé wọ́n kàn ń pinnu ẹni. Àgbóńtàjẹ́ bá fẹ́ ṣe àjẹ́ òní, àjẹ́ tó bá láyà àjẹ́ òní wá báyìí. Àjẹ́ máa kọ́kọ́ ránṣẹ́ ṣáájú. Ẹ bá mi sọ fún pé àjẹ́ ni mí o. Ẹ sọ pé mo mú èdèyàn lọ́sàn-án gbogbo wọn. Tí ó ní àgbẹ̀ àwọn iye tó ń bá yẹn sọ. Àjẹ́ ni àyè àkọ́kọ́ bẹ́ẹ̀ fi yé ológun láyé mi. Ó mú èdèyàn lọ́sàn gbogbo. Àjẹ́ lọ sí ẹni kó lè bí ẹ lọ́kàn wò. Ṣùgbọ́n pàtó ọ̀rọ̀ wa tó sọ pé àjẹ́ ni ẹ kó pàdé mi lóru. Àwa tọ́ mi wò. Ṣùgbọ́n òun mú ẹ̀jẹ̀ lọ́sàn-án gbogbo. Màá tó ṣe wọ̀sán. Wà wá sọ pé òru láyé ní ìbẹ̀rẹ̀ ayé, òru láyé ti bẹ̀rẹ̀. Òru ni máa kọ́kọ́ pàdé ẹ̀ kí n wá nà wá sí gbangba. Àní á ilé ìgbọ̀n mọ bó ṣe ń lọ. Àjẹ́ kó àjẹ́ ní ẹ̀rù ń bà àjẹ́. Fọkàn olódodo. Yìí lọ sọ pé olódodo láyà bí.
Kí ni?
Nítorí pé ó ní ìgbẹ́kẹ̀lé sí ohun tó lágbára jù tí ò gbọdọ̀ ṣe. Tó kí ló máa ṣe? Akọ́kọ́ tán olódodo kò níbi ìgbẹ́kẹ̀lé ẹ̀. Tó bá yẹ pẹ́rẹ́.
Wa.
God bless you.
Ẹni Abel, ẹni ó kúkú àṣìwèrè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdí náà kò yé mi torí mi ò kí ń gbé.
Ìgbà tí wọ́n sọ fún mi náà, èmi náà ò tètè gbàgbọ́. Ṣé mo ké bẹ́ẹ̀ ọmọ Ọlọ́run ni? Báwo ni Kéèn ṣe tàn wá lọ sínú igbó tí ò béèrè lẹ́nu Ọlọ́run? Abner, Dáfídì sọ pé Abner kú ikú aṣiwèrè. Kí ló fà á? Ológun ni Abner. Joab wá tàn Abner. Ó wá pa Abner. Dáfídì ní wọ́n di ọwọ́ ẹ̀, wọ́n di ẹsẹ̀ ẹ̀, wọ́n kàn ẹ́ lábà lẹ́sẹ̀. Ṣùgbọ́n Joab pa ẹ́. Àṣìwà ẹ̀ general Joab ọmọlẹ́yìn èmi sì ni èmi tí wọ́n máa dẹ́ni fún ọ in the line. Ẹsẹ̀ ẹsẹ̀ ó ní Ọlọ́run tí bẹ́ẹ̀ bá lu Ọlọ́run kò yọ pé kì í ṣe olódodo. Ọ̀pọ̀ olódodo ní wèrè, olódodo ni, ṣùgbọ́n kò lu Ọlọ́run tó ní láti béèrè. Kéènì jẹ́ àjọlọ ṣeré ní inú field, wọ́n dẹ̀ lọ ṣeré. Tó bá ti béèrè lọ́dọ̀ lọ́wọ́ àwọn lọ sí field o, àlùkè má lọ lẹ́nu. Wá ìlera ilẹ̀ wọ́n dúpẹ́ dúpẹ́ yọ ọ̀rìn òkun wọ́n dúpẹ́. Ẹ jẹ́ ká wà lọ́dún. Hallelujah, hallelujah, Olúwa. Gbàdúrà fúnra ẹ, Olúwa ṣàánú fún mi. Má má jẹ́ kí n yá sí èrè ní ìrìn àjò ọgbọ́n yìí. Bí olódodo má ti rí fún èèyàn burúkú pa. Ṣé ìgbàlà kò fi títóbi ìmọ̀ ẹ hàn nínú ayé mi? Ṣàánú fún bàbá kí n lè rí ìmọ̀ ẹ lò. Jẹ́ kí n lè dúró ọ̀fẹ́ pé mo mọ̀ ẹ́, kó mọ̀ mí pé mo ní ẹ. Òótọ́ ni pé mo ti wá sọ́dọ̀ ẹ ti pẹ́, mi ò rí ayọ̀ iwájú ẹ̀ gbà. Dáríjì mi, àṣìṣe ni o. Látòní lọ, bí mo ti wá síwájú ẹ lọ́tún ìwà, ẹ̀kún ayọ̀ iwájú ẹ Olúwa fi fún mi. Ká tún ayé mi ṣe, ká tún mi gbéró, kí n lè yẹ ní ìrìn àjò. Ògo ni f'Olúwa, ògo ni f'Olúwa, ògo ni f'Olúwa. Ní orúkọ Jésù Olúwa wa. Jehovah, Jésù Kristi, Holy Michael, ìwọ nìkan ni nínú ohun gbogbo, lórí ohun gbogbo, nípa ohun gbogbo, tìrẹ ni ohun gbogbo. Ògo ni forúkọ rẹ. Ó dá wa ká lè rìn nípa ọgbọ́n, ó dá wa nípa ọgbọ́n, ó sì fún wa ká lè mọ̀ ọ́, ká lè mọ ọgbọ́n. Ẹ̀mí àìgbọ́n tí ń fi ni ṣe wèrè, tí ń kani kún aṣèrè, gbà kúrò nínú wa. À ń wá síwájú ẹ̀ láì rí ẹkùn ayọ̀ iwájú ẹ̀. Ìyọnu ni bàbá, fòpin sí nínú ayé wa. Tún ayé wa ṣe o, tún wa gbé dìde, tọ́ ìmọ́lẹ̀ òtítọ́ fún wa, kà wá kún àwọn tó wáyé, ká lè rí ìgbà wa lò, kí ìṣògo orúkọ ẹ kó di mímọ̀. Ìrìn àjò wa la fi lé ọ lọ́wọ́ sí ọ̀sẹ̀ tó ń bọ̀. Alágbára ni ọ́, má jẹ́ aṣubú fọ́tà. Bá a ti gbà ọ́ gbọ́, ó kà wá kún olódodo nítorí ìgbàgbọ́ Abraham. Bàbá, ọwọ́ ènìyàn búburú má jẹ́ ó bì wá ṣubú. Ẹ̀mí àgọ̀ tá a máa fi fààyè fún ènìyàn búburú láti bù wá ṣubú, lórúkọ Jésù, gbà jáde nínú ayé wa. Tún wa gbé dìde o, tún ọkàn wa ṣe, ká lè yẹ níwájú ẹ, lórúkọ Jésù Olúwa wa. Àdúrà tí Olúwa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ kí a ṣe. Má fà sí ìdánwò, ó bá lọ rí sí, torí ìjọba tìrẹ.
Agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín.
Ògo ni Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun.
Àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó bà lé wa. Wíwá tí a wá bí ní àṣálẹ́ yìí, ká rípa rẹ̀ sí rere. Mo fi gbogbo ọkàn tó ń ṣe àmín síwájú Ọlọ́run, ariwo burúkú ò ní fọ̀ nílé yín. Alágbára ni Ọlọ́run, Ọlọ́run sì ni ọba tó ní ẹ̀mí mímọ́. Mo wá ń bẹ̀ ẹ́ nínú oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀, òjò ẹ̀mí mímọ́ rẹ̀ kó rọ̀ lé wa lórí. Àṣẹ ọ̀run kó bà lé Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Méje àpapọ̀. Ha, ha, ha.
Tó fi hàn